Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àjẹgbó àjẹtán wà á pàṣípò yìí sí dáadáa. Àdòní lẹ́nu iṣẹ́ ẹ̀ o. Àpapọ̀ owó wọ́n ti tó ti tẹ́ nílé tẹ́lẹ̀. Àtàjèrè ọjà wọ́n ti gbogbo ti tẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wà á pàṣípò yìí sí dáadáa. Olóòrùn kejì. Ọ̀rẹ́ gbòkè yìí. Ọ̀rẹ́ gbòkè yìí. Àdùnní ọlọ́run kejì. Àdùnní ọlọ́run kejì. Àyà tó yẹ gbé ṣàkírù. Ọmọ ṣọ́gbẹ́ àyà tó yẹ gbé ṣàkírù. Ọlọ́mọdé àkàsílẹ̀. Ádámù Haúsá ni máa wọlé. Bísí ìyá Bísọ́lá máa wọlé. Owó mọ́tà kẹsí. Muhammadu Kasim. Ọmọ yèyé oge máa wọlé. Ọ̀rọ̀ kejì o, ọmọ tó bẹ̀yìn àyà tó yẹ kejì. Orí ní àìlè adé. Ojúlógún yáyá. Ọjọ́ adájọ́ ọjọ́. Ọjọ́ adájọ́ ọjọ́. Bàbá ṣe ní oko wẹ́rù wẹ́rù. Àdùnní wòrò kejì. Àdùnní wòrò kejì. Aya tó yẹ pé ní ṣáàkiri. Ọlọ́mọdé oníkàsí ìbẹ̀rù. Orí àkọ́kọ́ tó dá. Yálà bẹ̀bí gbogbo yín ẹ kú àdúró jù. Àdùnní wòrò kejì. Dèbàsco, ó ṣeun ní Muhammadu Saheed. Muhammadu Saheed. Ṣé ó tọ́jú túndétúndé ọ̀tọ́ba túndé lè bá sùn. Orí àkọ́kọ́ tó dá. Sílé orí àkọ́kọ́ tó dá. Ọmọ àtọ́ oyèdè. Yétúndé bèbí, ẹ kú oríire tí mo lóhùn kejì. Èyí oge kábíyèsí olówó. Ọ̀rẹ́ mo dúpẹ́ ọlá. Ìyẹn jẹ́ gbọ́dọ̀ mi. Àdùnní mo lóhùn kejì. Orí àkọ́kọ́ tó dá.
Olúwa yóò ní wọ́n ṣọlá lọ́wọ́ ọmọ ní sùúrù ayé mi ni mo ń lò Olúwa yóò ní ìfújì lò láyé láyé wò sọ pé kí bàbá kó fàyè lẹ̀ kí máa jayé Olúwa yóò ní ìfújì. Àìní ọmọbọ̀lá gbogbo ẹbí ọmọ ayé àníkọ́ lọ́wọ́ sáré ọmọ wa àdúrà bàbá mi. Kejì tí mo lè náà jẹ́ òwe. Kejì tí mo lè náà jẹ́ òwe. Kejì tí mo lè náà jẹ́ òwe.
Kejì tí mọ́lẹ̀ náà jẹ́ òwe.
Ó jẹ́ yeye oge, kábíyèsí olówó. Ó jẹ́ yeye oge,
Kábíyèsí olówó. Kejì tí mọ́lẹ̀ náà jẹ́ òwe.
Aya tó yẹ kó tí mo lè náà jẹ́ òwe.
Kejì tí mọ́lẹ̀ náà jẹ́ òwe.
Kejì tí mo lè náà jẹ́ òwe.
Kejì tí mọ́lẹ̀ náà jẹ́ òwe.
Oúnjẹ ọmọ ní, oúnjẹ ọmọ ní, orí ìmọ̀lẹ́wọ̀n kejì. Muhammadu Kazeem, ó náwó ọ̀gá àpẹẹrẹ. Ọmọ ìṣọ̀lá ṣákìrì àbẹ̀bẹ̀, àbẹ̀bẹ̀ mi ṣáàkì, kúlẹ̀kúlẹ̀ o, ìṣọ̀lá o. Ọkọ̀ bàbá olóyè, ṣáàkìrì o, òkú oríire, ìṣọ̀lá o. Òkú oríire, ìṣọ̀lá o. Ìṣèjú wa, àyà wa tá a fẹ́, àyà wa lẹ́gbàá, iṣu lọ́kà, òórùn kejì o, ó dàgbà, ó dàgbà, ó ga sí, ó ga sí, nínú ọ̀la o, àtàlàáfíà o, owó rẹpẹtẹ, àṣìkí tó gbàyè, òrò kejì o, ó tún step up, ó di bàbá olóyè, ó di èyí gbogbo ìṣọ̀lá àdébí ṣáàkì o, ṣáà. Kò ní dúró bẹ́ẹ̀ o, kò ní takú bẹ́ẹ̀ o. Oyè yìí, ó ti ṣíre, ire tó pọ̀ tó pọ̀ o, àtúnkù tìrẹ̀, ìrì á máa pọ̀ sí i. Òrò kejì o, àsìkò tó jọyè yìí, owó á máa gbówó lọ́wọ́ ẹ̀ o, ọjà máa tà òrò kejì o, àyà tó lè lé o, àánú Olúwa kó máa bá ẹ o, ìṣọ̀lá o, ọkọ̀ kejì o, Fọláṣadé mi, ilé ẹrù gbọ́ngàn, òun náà mọ́ wá, nítorí ìkejì o, ó ní kí máa kí ẹ. Pé lẹ́yìn oyè yìí, rírí ṣe òní dúró, lọ́lá ọ̀nà àbẹ̀bí àbẹ̀bí, eré àbẹ̀bí, ṣẹ̀yọ́ olúgbòde, ọ̀dà rosco, gbogbo wọn náwó, owó àdúrà mi, nítorí ìkejì o, àdúgbò, àyàwó èdè mi, ìṣọ̀lá o, ẹ̀yìn tó jóye yìí, ọjà ńláńlá, ọjà ńláńlá, ilẹ̀kùn ọ̀rọ̀ a máa ṣí fún ẹ. Àpamọ́ owó, àtàjèrè ọjà o, àtẹ̀gbẹ́ o, lẹ́sẹ̀ tẹ̀lé. Mo dúpẹ́ ọ̀la o, òun náà mú wá ìṣọ̀rùn ẹ̀, ìyẹn jẹ́ yèyé oge, òun jẹ́ gbòógè níyì o. Ọ̀rẹ́ jẹ́ yèyé oge. Méjì Níyì Ìkòròdú. Àánú ọlọ́wọ́ ọba ò, àmà ọba ẹ̀, àtọ́ ègbé mi ò, Ìṣọ̀lá o. Máa wọlé yí ọjà, ìyájà òwòlò. Ó ní ìbáwò kí ẹ gbogbo ẹgbẹ́ ọlọ́jà orí gbogbo wọn. Gbogbo wọn náà ń náwó ìgbèjì gbèjọ ní mọ́mì. Gbogbo wọn náà ń náwó owó ìmọ̀lẹ́ kejì o, ààbò mi o, àánú ọ̀lọ́wọ́ ọba. Kéèké náà kákọ́lé mọ́lé ilé tuntun, ilé òde, ọba bí ṣe dá. Kúbísì àdìjà kúbúrà o, àdìjà ọlọ́rẹ̀. Àdìjà kúbúrà o, àdìjà ọlọ́rẹ̀. Àwọn ṣẹ̀kẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, ó ní kí n kí ẹ o, òró kejì o, àánú ọ̀lọ́wọ́ ọba kó máa bá ẹ. Àtẹ̀dó lẹ́sẹ̀ kẹwàá, olórí burúkú kò ní kó bá lẹ́yìn bá jóyè yìí, àmọ́ sí dáadáa, àmọ́ pẹ̀lú ayọ̀ ní kí ẹ o. Ayọ̀ Julius ó ní báwọn kí ẹ wòró kejì o. Ẹ̀yìn bá jóyè yìí, Ìṣọ̀lá adé, ire ìdílé ọ̀rọ̀ àtàrí àtẹ̀gbẹ́ o lẹ́sẹ̀ kẹjọ. Bàbá mi ò lọ bàbá bò lọ́la ọlọ́run. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Ìṣọ̀lá. Ìwọ ló ní ọ̀rẹ́. Ìgbà tá a lọ fáyà wá nípa tá a lọ mú wálé. Òró kejì o, àdúgbò ọlọ́run. Ó ṣe ẹyà gidi, ó ṣe ìyá gidi, méjèèjì ló ṣe o lórí ọmọ, lórí ọkọ, òró kejì o, àyàtọ̀ èkó o, Ìṣọ̀lá o. Àánú ọlọ́run ojú tó ayé lóore ẹ̀dá lọ́wọ́. Wọ́n pariwo kiri bọ́lọ́hún bá bá àṣírí ẹ̀dá. Kí máa sọ fẹ́ ní ọmọ àwọn ọlọ́tì. Lẹ́ẹ̀kan sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.